Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ kàdá dúró la fẹ́.
Olúkálùkù dájú orúkọ bàbá rẹ̀.
Lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò.
Kó ní kálukú jórúkọ bàbá ẹ̀ nílẹ̀ wa. Ọmọ ẹlẹ́ran tí ń jẹgun o, ọmọ alákìísà ti wàṣọ. Ẹ̀yin tí ẹ wo ìṣẹ̀lẹ̀ ńlá tí mo gbé wá ní ìjẹta, ẹ rí i pé ìbànújẹ́ ńlá gan ló jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ wò kò lè yé yín ní tí mò ń sọ yìí. Arákùnrin kan tí wọ́n gbé, tó àwọn ìyàwó ẹ̀ kégbe lọ sọ́dọ̀ Oríyọmí, táwọn Fúlàní agbénipa jí gbé, tí wọ́n lọ sọ́dọ̀ Oríyọmí, tí Oríyọmí gba owó fún wọn, tó gba 500,000, tó sì jẹ́ pé gbogbo owó tí wọ́n ná sọ́dọ̀ Fúlàní, ₦8 million ni wọ́n ná. Ṣé ẹ gbàgbé? Ṣé ẹ rí pé ńgbà tí wọ́n release arákùnrin yẹn, ṣé ẹ rí bó ṣe dà? Bẹ́ẹ̀ bá pàdé irú yẹn ń ta, màá sá lọ ní o, màá sá fún, màá sá kó lọ́nà, torí ọ̀tọ̀ ni tí màá rò pò ń bọ̀ lọ́nà. Màá rò pé ẹni tí nǹkan ti fẹ́ sí lọ́pọlọ ló ń bọ̀ ni. Whereas arákùnrin, handsome man, ìyà tó jẹ lọ́dọ̀ àwọn agbénipa òun ló jẹ́ kí ó rí bó ṣe rí. Part one lẹ́wọ̀ yẹn o. Àṣà àti ìrí nǹkan kan, àṣé àti ìrí nǹkan kan. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kí ẹ jẹ́ kí a jọ jẹ̀gbádùn ìta tó gbé wá lónìí. Eléyìí tún burú o. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share fídíò yìí fúnra yín. Mo sọ ní fídíò tẹ́ wò láìpẹ́ yìí wípé òyìnbó á sọ pé there is no place like home, home is the best. Wàláhì, irọ́ ni ní Nàìjíríà. There is no place at home bíi ti yo bíi ti Nàìjíríà kan o. Ẹ̀yin tẹ́ wà diaspora, ẹ kú oríire pẹ́yìn tí bòdì sọ́hùn. Ìyí tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí lọ́wọ́ yìí, àfi kéèyàn múra o. Kò fọ́lọ́ múra, àfi kéèyàn múra, àfi kéèyàn múra gidi báyìí, nítorí wípé ah, n tó ṣẹlẹ̀ yìí lágbára. Ó dẹ̀dẹ̀ lẹ́ẹ̀kẹta, ó dẹ̀ lẹ́ẹ̀kẹta bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ń bá mi bọ̀ láti gbàgede ìmọ̀ ní last year, ó yẹ kẹ́ ẹ rántí tí mo fẹ́ sọ yìí. Arákùnrin kan, ọmọ Ìlọrin ni, ó wálé láti ìlú òyìnbó báyìí náà ni. Ó ní oko ńlá gan-an, oko ẹ̀ tóbi, ó sì dá oko, ó gba àwọn èèyàn sí oko yẹn.
N tí mò ń sọ yẹ̀yí tẹ̀ ń bá mi bọ̀ látàyè gbàgede, mo yẹ kẹ́ ẹ rántí. Àwọn agbénipa sì lọ, wọ́n lọ jí ọkùnrin gbé. Mo wà nínú ẹni tó pariwo nígbà náà torí ọ̀rẹ́ ọ̀rẹ́ ọkùnrin yẹn pè mí láti ìlú òyìnbó. A bẹ̀rẹ̀ sí ní pariwo tọ́tọ́, ọjọ́ kejì ni wọ́n fi sílẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ lọkùnrin yẹn bu yẹ̀pẹ̀ Nàìjíríà dání, ó lóun bùdé airport ni. Bó ṣe sá lọ nìyẹn o. Ó ti bùdá ní pé láyé Ọlọ́run má yẹ kó tún wọ Nàìjíríà mọ́. Ẹlẹ́ẹ̀kìíní nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, arábìnrin kan wá ṣòkú yẹ ẹ̀ ní Nàìjíríà. Ó wá láti mọ̀ rántí ìlú tó ti wá mọ́, European country kan ló sá ti wá. Arábìnrin ìwọlé wá ṣòkú yẹ ẹ̀, Èkó ló ti ṣe, ọmọ Ìbàdàn ni. Wọ́n parí òkú tán, kó máa padà lọ sí Ìbàdàn. Ṣé ẹ gbàgbé, Gúrú Màrájì ni wọ́n lọ pa arábìnrin yẹn sí o. Ẹlẹ́ẹ̀kẹta, ṣé ẹ gbàgbé Abọ́rọ̀dé? Òun náà wálé láti Germany. Níbo ni wọ́n pa sí? Ìgàngàn. Kódà ikú ẹ̀ pẹ̀lú kan tí Ìgbòho tó fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ o. At the end of the day, Fúlàní ni o. Ìmí ìlò tún ti ṣẹlẹ̀ yìí o. Ẹ jọ̀ọ́, ẹ bá gbé fóònù mi, ẹ bá gbé. Mo fẹ́, torí pé details yẹn, mo fẹ́ kí gbogbo wa gbọ́ full details ní tó ṣẹlẹ̀. Arákùnrin kan ni olóní òtẹ́ẹ̀lì nílùú kan tí wọ́n pè ní Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ yìí, ibẹ̀ ló ní òtẹ́ẹ̀lì sí jẹ́jẹ́. Arákùnrin yìí, orúkọ a máa jẹ́ Mr. Olúgbénga Owólabí. Ẹ jọ̀ọ́, máa bá fi fọ́tò ẹ̀ síta. Mr. Olúgbénga Owólabí, òun ló gẹ̀ fìlà tẹ́ ń wò yìí. Inú òyìnbó larákùnrin yìí wà. Ọlọ́run fún ní ṣéǹjì díẹ̀, ó sì kọ́ òtẹ́ẹ̀lì ńlá sí ìlú ẹ̀ tó jẹ́ Ògbómọ̀ṣọ́. Mo fẹ́ wo kọ́ńtì tó ti wá ní o. Kódà wọn ò kọ́ síbí. Arákùnrin kọ́ òtẹ́ẹ̀lì sógbómọ̀ṣọ́. Ó wò ó pé kóun má fi gbogbo ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Báwọn èèyàn bá wá sílùú òun, ẹlòmíín lè ní ìdìbí tó máa dé sí. Ó kọ́ òtẹ́ẹ̀lì yẹn síbẹ̀, ó dẹ̀ òun wà lu òyìnbó. Ọmọbìnrin kan, ẹ̀yìn ìjọba Nàìjíríà, aburú tó wà nínú ASUU strike, fídíò tí mo ṣó nírọ̀lẹ́ yìí tẹ́ ẹ wò láìpẹ́ yìí, mo rò pé fídíò yẹn, ẹ rántí wípé ọmọléèwé tó ṣẹ̀ graduate lọmọ yẹn tó wáṣẹ́, ọmọ tí wọ́n pa ìní ẹ̀ńbọ̀ǹgì. Ọmọbìnrin kan náà tún wá wà, òun ṣẹ̀ ṣetán ní LAUTECH ni. Máa mo fẹ́ wo orúkọ ọmọbìnrin ní o. Ọmọ náà jẹ́ Rachel, ọmọléèwé LAUTECH, Ládòkè Akíntọ́lá University of Technology lÓgbómọ̀ṣọ́. Nígbà tásù ti strike tí wọ́n wà lé, ọmọ yìí wá rò lọ́kàn rẹ̀ pé irú tóun máa fi waste time yìí, ASUU púpọ̀ wọn ò resume, ẹ jẹ́ kóun final year student, ẹ kúkú jẹ́ kóun lọ máa wáṣẹ́, kóun máa ṣiṣẹ́ kan, kóun máa at least òun ò lè máa sùn, kóun máa jí. Lọ́mọ ìbáwáṣẹ́ lọ sótẹ́ẹ̀lì ọ̀hún lÓgbómọ̀ṣọ́ o. Ó wáṣẹ́ lọ sÓgbómọ̀ṣọ́, ó ṣiṣẹ́ yìí bẹ́ẹ̀. Arákùnrin tó wà nílùú òyìnbó torúkọ rẹ̀ jẹ́ Mr. Owólabí yìí, Owólabí Olúgbénga, Mr. Olúgbénga Owólabí. Fọ́tò àwọn méjèèjì lẹ́ ń wò yìí. Ìjọ tí Owólabí dé láti ìlú òyìnbó gangan, tó lọ sọ́tẹ́ẹ̀lì yẹn pé tó àwọn òṣìṣẹ́ o, jẹ́ kí wọ́n kú lé kinní kan o. Báwọn Fúlàní ajínigbé yìí mà ti wá rèé o. Wọ́n jí Owólabí.
Àti Rachel, wọ́n jí àwọn méjèèjì gbé o níjọ́ kan ṣo yẹn náà. Láyé bá bẹ̀rẹ̀ sí ní pariwo, ẹ wọ́n ti gbé wọn o, kíní kan ókè. Wọ́n dẹ̀ pe àwọn ẹbí, wọ́n pe àwọn ẹbí Owólabí pé tó ẹ fọkàn balẹ̀, ẹ kò sí wàhálà, àwọn gbígbé táwọn gbé wọn, àwọn gbé wọn láti gbowó ni, ẹ bá ti lè sanwó, ó dè ló lẹ fẹ́ gbà. Wọ́n jọ dúnàdúrà sí ₦5 million. Àwọn Fúlàní agbénipa ní ìjọ kìíní àná tí olóyè Sunday Igboho ń pariwo, àwọn èèyàn sọ pé ó fẹ́ bàlújẹ́, àwọn èèyàn sọ pé ó fẹ́ bàlújẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ha, òun ló ti ń ṣẹlẹ̀ yìí o. Agbé kan wá níjẹta, wọ́n jí ọmọkùnrin yẹn gbé, ₦8 million ni wọ́n gbà. Ẹ wo bó ṣe rí. Another one ló tún ti ṣẹlẹ̀ yìí again. Wọ́n gbé Rachel, wọ́n gbé Mr. Olúgbénga. Káàtì ẹ̀ wá sọ pé wọ́n gbé Olúgbénga Owólabí àti Rachel, kí wọ́n gbé àwọn méjèèjì, kí wọ́n gbowó bódà. Wọ́n pa Rachel o àtòwólabí o. Ìtò wá funny jù ni pé wọ́n tún wá sọ pé kí àwọn ẹbí wọn gbé 5 million wá, pé táwọn bá ti gba 5 million, àwọn á release wọn. Ṣáwọn yóò kú mọ̀ pọ́n ti pa wọ́n. Eventually, ẹnìkan gbé ọ̀kadà, ó ń gbé lọ síbi tí wọ́n júwe pé kó máa gbé owó bọ̀. Bí àwọn yẹn ti dọ́dọ̀ wọn ni wọ́n yìnbọn pa ọlọ́kadà, ni wọ́n yìnbọn pa ẹni tó gbowó dání. Mr. Rachel ẹ Mr. Olúgbénga Owólabí, ó níyàwó lọ́mọ ń lu òyìnbó, àwọn ìyàwó àtọmọ sì wá ń lu òyìnbó látijọ́ tó ti lọ. Kó dẹ̀ dé Nàìjíríà, kó dé Nàìjíríà, kó sọ pé òun lọ sí Nàìjíríà o, òun fẹ́ lọ yọjú sẹ́bí sára. Kóun lọ́dún yọjú sẹ́bí sára o, ló di wàhálà yìí o. Now, ẹni tó gbé owó dání gbé owó lọ pé káwọn lọ fún wọn ní ransom tó fẹ́ gbà, káwọn dẹ̀ máa gbé Mr. Owólabí bọ̀ lé àti Rachel. Wọ́n débẹ̀, wọ́n yìnbọn pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀. Kan tó wá fi léde pé òkú àwọn méjèèjì káwọn èèyàn tó rí o. Ìjọba Nàìjíríà, wọ́n dẹ̀ tún gbé 5 million, wọ́n tún gbé 5 million, wọ́n tún gbé 5 million o, wọ́n gbé. Ó yá, ṣé gbèsè ayé nì? Ṣé gbèsè ayé là ń gbé yìí? Ṣé gbèsè ayé leléyìí ní Nàìjíríà? Ń bo la fẹ́ gbà? Kí ló dé? Olóyè Sunday Igboho sọ wọ́n ló dàlú, ló ń bàlújẹ́. Ẹ wá ríran wò báyìí, ọmọ Nàìjíríà. Ṣé bí ọmọ Yorùbá ti dákẹ́ tá a máa wò rè? Ẹnì kìíní bá ń ṣó bàbá yẹn, bá mi ṣó ibi tí ìyàwó bàbá yẹn ti sọ pé àwọn army wọn ò jìnnà rárá sí ibi tí ọkọ òun wà, ibi tí wọ́n jí ọkọ òun gbé lọ. Ó nítorí pé gbà táwọn ń gbé owó lọ fún àwọn Fúlàní, ó ní àwọn pàdé àwọn army yẹn. Ó ní wọ́n yẹ rice táwọn fẹ́ gbé fún wọn wò, wọ́n dẹ̀ wò pé gbọ́lẹ̀ lọ, àwọn sọ pé àwọn lọ bá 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 báyìí. Àwọn army yẹn dúró síbẹ̀ bí alámí fáwọn Fúlàní, should in case the security bá bọ̀, àwọn àtìlẹ̀ alátàwọn Fúlàní yẹn pé ẹ tètè wá gbígbà o, wọ́n ti ń bọ̀ o. Kò sí nǹkan tí checking point yẹn ṣe bẹ́ẹ̀ jù yẹn lọ. Wọ́n wá sọ pé nígbà táwọn tún ń padà bọ̀, wọ́n sọ pé àwọn army yẹn sọ fún àwọn wípé, "Madam, ọkọ yín tẹ̀ mú lọ yìí, ẹ gbọ́dọ̀ mú lọ báyìí o, kò gbọ́dọ̀ yọ sí ìlú báyìí, toró máa affect àwọn, toró máa affect àwọn. Ẹ change aṣọ fún un, then kẹ́ ẹ jókòó káwọn fá irun ẹ̀, torí pé táràlú bá rí báyìí, wọ́n á sọ pé àwọn òṣìṣẹ́ àwọn déédéé." Ṣé wọ́n ti ṣe gbọ́rọ̀ orí burúkú nígboro ẹnu? These people continue doing this.
Olóyè Sunday Igboho ó pariwo tí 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 olóṣẹlẹ̀ yìí o. Ẹ̀yin ọmọ Yorùbá, bo la wà? Ọmọ Yorùbá, níbo la wà? Níbo la dúró? Kí là ń ṣe? Kí ló dé? À ń pariwo, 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 pariwo. Ẹ rò pé bóyá lẹ́mìí tèmi, I will be the last person tó máa dà lúrú, ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ yìí tíyàn lójú kò ṣe gbọ́. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, mo ń sọ fún yín authoritatively pé ìlú tá a wà yìí, ó ti dìlú bẹ̀rù. Ìlú tá a wà yìí, ó ti dìlú bẹ̀rù. Ẹni bá fẹ́ wálé nù yín, kó rò dáadáa o. Bóyá Mr. Wálé ni wọ́n pe máa yẹn, ó dà pé orúkọ ẹ̀ ó wá sórí mi sí, bóyá mi ò jẹ́ Mr. Wálé, ọ̀rẹ́ ẹ̀ láti bóyá Germany, yes, ó dà pé láti Germany. Ọ̀rẹ́ ẹ̀ láti Germany yẹn ló pè mí, ló sọ fún mi pé ọ̀rẹ́ òun ó ní oko ńlá gan, ó ní farm ńlá gan. Kódà nígbà tí mo show máa yẹn ní last year, a show gbogbo farm ẹ̀, because mo ní kọ́rẹ́ ẹ̀ tó bá ní fídíò yẹn lọ́wọ́ kó send ẹ̀. Ó dẹ̀ send videos àwọn farm yẹn sí mi. Mo wá gbé fídíò yẹn síta. Àwọn tí wọ́n monitor, wọ́n ní láti sọ fún àwọn tí wọ́n jẹ́ Fúlàní yẹn pé ọkùnrin tẹ́ gbé yẹn, wọ́n ti ń ṣó ẹ o, tó fi jẹ́ pé bóyá bíi 1 million àbí iye kan náà ni wọ́n gbà lọ́wọ́ àwọn. Wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n, that very day tí mo show fídíò yẹn, ni wọ́n sọ pé wọ́n pe àwọn pé, ẹ èló lẹ ní lọ́wọ́? Àwọn family máa yẹn, èló lẹ ní lọ́wọ́? Bóyá 1 million láwọn lọ sọ pé káwọn máa mú bọ̀, káwọn máa mú bọ̀. Ìjọ yẹn gangan ni wọ́n release máa yẹn. Máa yẹn bu yẹ̀pẹ̀, wọ́n ní máa yẹn bu yẹ̀pẹ̀ Nàìjíríà sọ̀wọ́ báyìí pé láyé owó tó fẹsẹ̀ tẹ̀lú ìmọ̀. Bàbá oníbàbà, láti March tí wọ́n ti gbé, wọ́n ṣe release ẹ̀ níjẹta. Gbogbo tí bàbá yẹn ní láyé ni wọ́n tà tán. Ọmọ bus tó fi ń ṣiṣẹ́, wọ́n tà ní 800,000. Ọmọ bus like 8 million, wọ́n tà ní 800,000. Ṣé kí ìyàwó eléyìí máa jẹ ọmọ Yorùbá, ká dẹ̀ panumọ́ ká máa wò? Ṣé kí ìyàwó eléyìí máa jẹ Yorùbá, ká máa wò? Ó ń là wá sọ, ó lè mí sọ, ó lè mí sọ, ó lè mí dúró fún wípé ìyà yìí ò gbọdọ̀ máa jẹ Yorùbá báyìí, ká làjúlẹ̀ ká máa wá pariwo kiri òṣèlú kan, òṣèlú. Kí ló kàn mí pẹ̀lú olóṣèlú? Ẹni bá wù kó jẹ president, so be it. Tó bá wà ní àkọọ́lẹ̀ anybody, á di tó fẹ́ dà. Àmọ́ kí lẹ̀ ń bá wa ṣe sáwọn èèyàn wa tí wọ́n ń jí gbé lọ́tún lọ́sì? Ilé mi ń sọ ẹni ẹlẹ́ni káti ẹ̀ lówó yìí ni wọ́n gbà lọ́wọ́ máa yìí, kójówó ni wọ́n gbà lọ́wọ́ ẹ̀, kí wọ́n dẹ̀mí ẹ̀ sí. ASUU strike ló sọ ọmọ ìdè ìrọ̀rùn o. Kíláàsì ẹ̀ ló yẹ kó wà jẹ́jẹ́ o, iléèwé ló wà yẹ kó wà jẹ́jẹ́. Ọmọbìnrin tí mo ṣó láìpẹ́ yìí fún yín, tí mo sọ pé ó wáṣẹ́ lọ, ìbàjẹ́ṣẹ́ wà ní Nàìjíríà ni bí tẹ̀yìn tẹ̀ ìṣiṣẹ́ ń lu òyìnbó, kí iṣẹ́ wà Nàìjíríà bẹ́ẹ̀ náà. Sọmọ ìyá di victim of circumstances. Láyé ìgbà kan, mo sọ kan ní àná, ẹnìkan fún mi lésì pé ẹ lè fi gba 1970s, ẹ lè fi gba 1970 Nàìjíríà 1970s àti ìpọ̀ nísìnyí àti pọ̀. Ẹ jẹ́ ká tiẹ̀ sì débẹ̀ náà. Tá a bá ti débẹ̀, àwa ṣe gbogbo tẹ́ ẹ sọ yẹn, àtúnbẹ̀ ṣe. Mo wo ẹni yẹn, mo mi rí. May Nigeria happen to you. Ẹ bá ti lè ṣàmì. Ìkí ló ṣẹlẹ̀ ní 1970s tí èmi sọ yẹn pẹ̀lú táì tó ṣẹlẹ̀ sí tí ò ṣẹlẹ̀ rí ní 70s? Ọmọbìnrin tó graduate yẹn, kó tó graduate ní university ni wọ́n employment letter ti ń dúró de lọ́dọ̀ student affairs. Companies àti múwèé lọ́bẹ̀, wọ́n ti mú employment letter lọ, òun ló máa choose tó wù. Oníkálukú á ti kọ terms of employment, wọ́n á ti kọ síbẹ̀ terms and conditions, iye tó wọ́n máa gbà lóṣù, iye táwọn máa fún ẹ, allowance báyìí, ẹ kí nípa allowance. Tó bá ti tẹ́ ẹ lọ́rùn, tó tẹ́ ẹ lọ́rùn nínú ẹ̀ ló máa pick. What is wrong now? Ṣebí torí àìríṣẹ́ àìsíṣẹ́ nù lọ́mọkùnrin yẹn fi lo advantage, ló fi rán ọmọ ọlọ́mọ sọ́run àpàpàǹdodo. Ìmí ìlò tó ṣẹlẹ̀ ASUU strike, Olóṣọ Rachel dèrò ọ̀run àpàpàǹdodo. ASUU strike ló fà o, lọ́lọ́ńdò sábàbí fún o. Ìbàjẹ́ pé kó má sàásù strike, ọmọ final year àwọn kíláàsì a máa gbọ́ lecture ẹ̀ jẹ́jẹ́ náà. Kí ló kàn pẹ̀lú lọ ṣiṣẹ́ lótẹ́ọ̀? Iṣẹ́ èlò ló fẹ́ ṣe ń bẹ̀ kó tó dẹni tí wọ́n jí gbé? Wọ́n jí gbé báyìí, wọ́n pa ọmọ ọlọ́mọ gbé báyìí o. Ẹ̀yin ìjọba Nàìjíríà, a dẹ̀ pariwo títí títí títí, ẹ kọ̀. Ẹ̀yin olórí wa lẹ̀ Yorùbá, ṣé ń tà ń report yìí, ṣó dáa bẹ́ẹ̀ ni? Ṣó tẹ́ yín lọ́rùn ni? Ó dà, ẹ jẹ́ ń já yín sí kan. Owó tí wọ́n ń gbà yìí, à ń pariwo pé gbogbo àwọn Fúlàní, kì í ṣe Fúlàní Nàìjíríà nìkan. Aláwọn kan ń wá láti Senegal, láti Sudan, láti káàkiri Áfíríkà ni wọ́n ti kóra wọn wá. Máa fìdí ẹ̀rí yẹn múlẹ̀ nísìn láìpẹ́ yìí. Nínú àwọn Fúlàní yẹn, àwọn gba ṣíà tiwọn, wọ́n wá láti ìlú míì tí kìí ṣe Nàìjíríà, wọ́n wá lọ ìlú wọn. Ó dẹ̀ nídìí kí wọ́n cross border Ghana, ó nídìí kan cross border Ghana kọjá. Wọ́n ti gba ṣíà tí wọ́n lọ ló mọye billions of naira tó jẹ́. Wọ́n ń gbé lọ ìlú wọn, wọ́n lọ máa fi ṣayé. Ọ̀kadà wọn tó ń gùn lọ àti mọ́tò láti wọ́n háyà tí wọ́n fi load owó sí, owó lẹ̀ ń wò lẹ́lẹ́yìí nínú cash till, billions of naira ló wà lẹ́yìn owó Nàìjíríà. Bá ń pílẹ̀ ẹ̀kan rí.
Wei no yɛn ɛnkɔ kaa wei mu. Yɛpɛ sɛ yɛn secure no nyɛ wɔ fam se a ɛnkɔ kaa nim, ɛnkɔ kaa nim, nti yɛn secure no wɔ fam se a.
Akua Kyerɛ de, menni suban baako koraa. Na me ho nyinaa po.
Wei no ɛnkɔ kaa wei mu.
Ìtẹ́ ń wò yìí, Owó Nàìjíríà àti drug tí wọ́n fi tó fowó yẹn rà nínú ẹ̀ àti owó raw cash ó ní wọ́n gbé, ni wọ́n àyà mọ́tò blue tẹ̀ ń wò, mọ́tò blue tó dúró yẹn, ó ní wọ́n fi load owó wa sí. Owó Nàìjíríà àti drug tí wọ́n fowó yẹn rà ni wọ́n load tí wọ́n ń pè lọ lù wọn. Wọ́n wá máa gba border Ghana kọjá. Nígbà tí Ghana ò dẹ̀ dàbí Nàìjíríà, àwọn yẹn mú wọn lọ́nà. Gbogbo owó yẹn ni wọ́n já sílẹ̀ tẹ́ ìwò yẹn o. Owó ẹ̀mí ẹlẹ́mìí tí wọ́n ti gbà, owó tí wọ́n gbà lọ́wọ́ ọmọ Yorùbá, 90% owó tẹ̀ ń wò lẹ́yìn ọwọ́ ọmọ Yorùbá náà ti gbà. So yóò rí bẹ́ẹ̀, wọ́n ń gbé padà lọ sílùú wọn. Wọ́n ti wá ṣe business ní Nàìjíríà. Kí ni business? Business pé wọ́n jí ọmọ Yorùbá gbé, wọ́n jẹ́ ọmọ Nàìjíríà gbé, torí wọ́n ṣe ń gbé Yorùbá náà gbé Ìgbò náà gbé Haúsá ẹgbẹ́ wọn. Wọ́n ti jí ọmọ Nàìjíríà gbé, wọ́n wá ń lọ, wọ́n ń gbé owó yẹn lọ sílùú wọn. Ẹ wo bọ́n ṣe wrap owó wa torí Ọlọ́run. Owó ojú eégún, owó táwọn èèyàn fi omi ojú kójọ, owó tí wọ́n lọ ta property wọn láti fi gbara wọn lẹ̀, ó ní wọ́n ń gbé lọ. Àwọn Ghana, àwọn security Ghana ni wọ́n wá ká wọn mọ́nà, ni wọ́n gbà lọ́wọ́ wọn lẹ́tẹ̀rí yẹn. Wọ́n bá máa dá padà, bíjọba Nàìjíríà náà máa dá padà fún. Kí náà máa fi ṣe? Sọ máa locate àwọn tó ní wọ́n máa dá padà fún wọn ni? Ṣèbó lè gbé olè gbà náà ló máa padà jẹ. Kí ni wọ́n máa fowó yẹn ṣe? Níbo náà máa pín sí? Àwọn yẹn ti ẹ ìwọ náà rẹsẹ̀ wèrè òòbù ṣọlọ́gbọ́n jẹ́ fi tiẹ̀ lẹ̀. Wọ́n ti rí Nàìjíríà bẹ́ẹ̀ ni náà, wọ́n ti rí wa bẹ́ẹ̀ ni. Náà ṣe rò pé, well, this is a business hub, ẹ jẹ́ ilẹ̀ ti rọ̀ ńbẹ̀, ẹ jẹ́ á lọ bẹ̀ ká lọ máa kówó àwọn èèyàn wọn tó ń bọ̀. Wọ́n á dẹ̀ ya jẹ́ èèyàn kan gbọ́ sọ́ di business. Ṣó ń táwọn yìí, ṣó dáa? Ṣó lẹ́yẹ kó rí bẹ́ẹ̀? Wọ́n pa ẹni ẹlẹ́ni sí, wọ́n gba 5 million, ẹ̀mí méjì. Ẹ̀ tún wá pa wọ́n tán, ẹ̀ tún gbowó lọ́wọ́ àwọn ẹbí wọn. Ẹ wo ọmọ yẹn bó ṣe kéré, ẹni ẹlẹ́ni tó ń lògbèsí ayé ẹ̀ nílùú òyìnbó tó wá wálé, Ẹ̀yin tẹ́ fẹ́ wálé láti Amẹ́ríkà, London, Asia, Europe káàkiri, ẹ rọrẹ o. Àní fojú sunkún ẹnì kankan mọ́ o. Yorùbá, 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 Yorùbá náà ṣáá ló ń jẹ́. Kí ló dé? Kí lẹ̀ṣẹ̀ wa ta láṣẹ? Why is it always us? What have we done wrong? Mi mọ nǹkan tá a ṣe o. Ìdí rèé tí Yorùbá fi sọ pé àwọn fẹ́ lọ. Ẹ jẹ́ ká kú pín. If it is no more working, then ẹ wá nǹkan ṣe sí. Ẹni bá fẹ́ lọ, ẹjọ́ lọ náà. Àjọṣepọ̀ yóò dán mọ́ránmọ́ ni. Ṣé ò ní fídíò bí tóbìnrin yẹn ti sọ̀rọ̀ ni? Bá pé obìnrin yẹn, alóbìnrin yẹn sọ pé àwọn àmì sọ fún àwọn wípé kí àwọn má mú ọkọ òun lọ bẹ́ẹ̀ yẹn o. Àwọn náà mọ̀ pé rírí tí àwọn rí màá yẹn kò ṣeé rí sójú. Wọ́n mọ̀ pé gbogbo ayé á pariwo láwọn lórí. Ẹ̀ta ní wá fẹ́ pariwo, ayé tó fẹ́ pariwo dà? Ṣe báwọn lórí wa tó yẹ kí wọ́n rí kí wọ́n yarí, bọ́n ṣe máa retain ara wọn 2023 náà wá kiri, kò sí tó kàn wọ́n. Towards the end ní fídíò yẹn wà, ní part tí mo fẹ́ lò yẹn wà, bíbá eré àyè eré àbí tóbìnrin yẹn ti sọ̀rọ̀ ni.
Ẹ wọnú igbó yẹn. Madam, ẹ wọ igbó yẹn, ẹ wọnú igbó yẹn lọ, ẹrù ọba yín.
Ẹ̀rù ń bá ń gbàdúrà fún mi. Gbà tá a dáàrin méjì, àwọn Haúsá yẹn náà láwọn padà. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ wọn ọlọ́kadà tó gbé lọ pé kí wọ́n máa ṣe. Ṣùgbọ́n pé yẹn bá ń ṣe ń rìn, kò sí ọ̀nà. Gbó tí ń bò wá mọ́lẹ̀, àṣàrìn lọ, àárín lọ títí títí. Gbà wá dáàrin kó ní kí n wọ òkè, wọ́n bá wó òkè, ó ní ká lọ. Wọ́n ní báwo lára ṣe dé orí àpáta yìí, wọ́n là á débẹ̀. Wọ́n là á ṣiṣẹ́ tó àwọn táwọn gbé ọkọ̀ mi jáde kí n dúró. Bẹ́ẹ̀ ni gbọ̀n gbogbo ẹ̀ ṣe. Nígbà yá, ọ̀kan náà tún dé, ó tún kí mi, èmi náà kí. Ó ní kí bá wà dúró fún Haúsá tó gbé mi lọ yẹn náà tún ní kí n tó sọ pọkọ mi ni mo dúró fún. Ọba lọkọ mi mo dúró fún ọlọ́dà, ó ní bọ̀ ọba fẹ́ fọwọ́ kẹ̀ báyìí mo tọ́ sún. Haúsá yẹn sáré kì í sùn, gbogbo ara rẹ̀ kìkì bọ́n ní. Wọ́n tún fẹ́ fọwọ́ kẹ̀ mí lẹ́lẹ́kejì. Wọ́n làwọn ò lè fi nǹkan kan ṣí ọ̀, àwọn ti promise ọkọ rẹ̀ pé la pé a fi kámẹ́rà wọn. Àwọn sọ́jà ọjà náà lé rẹ tó ń sùn, táwọn bá fẹ́ wá gbọ́ ń bẹ́ àwọn òbí ọ. Bàbá yẹn sábà yẹn síbẹ̀ wọn pé ẹ má bínú, ẹ ní dààmú torí Ọlọ́run, àwọn mọ̀ pé ẹ lè wá bí òun. Wọ́n bá ń bẹ ọba náà. Àwọn kan sọ bẹ́ẹ̀ fún
Ìyẹn tó padà tí ò débẹ̀ yẹn.
Ẹni tó padà tí ò débẹ̀ yẹn, wọ́n láwọn kan sọ bẹ́ẹ̀ ni. Wọ́n sá bẹ̀ wọ́n bá fi wọ́n lẹ̀, wọ́n sá fi jáde kúrò nínú igbó yẹn. Bá a tún ṣe wá kó nu igbó bí ìṣe lọ láàárọ̀, àwọn sọ́jà wà nítòsí, bí kí sọ́jà wà níbí kò dé wo ròdù gan ní géètì níbi bus stop táwọn sọ́jà wà. Wọ́n rí wa nígbà tá à ń gbé ráìsì yẹn lọ. Wọ́n ní kí bo là ń lọ, mo lémi ni mò ń lọ. Àwọn Haúsá yẹn náà sọ̀rọ̀, mo lémi mò ń lọ báyìí. Wọ́n ní máa lọ. Báwọn àìṣe ń bọ̀ tá à ń jáde bọ̀, wọ́n wá dá wa padà. Wọ́n ní ká padà pé ọ̀gá sọ́jà kan àwọn sáà ń bá wọn sùn. Níbẹ̀ gan ló ti yẹ wọ́n ya fọ́tò tó ráṣọ tí wọ́n wọ̀ fún dídí oṣù 4 àbọ̀. Ṣùgbọ́n fọ́tò sẹ́ẹ̀tì tèmi mú lọ tí mo láti kámẹ́rà, àwọn yẹn ní kí n má mú lọ, kí wọ́n lè gbà lọ́wọ́ mi pé fóònù tí ọ̀bá da ẹ̀yẹn ká mú. Wọ́n ti àwọ̀ṣọ yìí àti wọ́ dé ibi ọ̀dọ̀ àwọn sọ́jà yẹn, aṣọ tí wọ́n wọ̀ fún.
Aṣọ ẹyọ kan lẹ́wọ̀n fún oṣù mélòó?
Aṣọ ẹyọ kan tí wọ́n
Oṣù 4 àbọ̀.
Ó ní náà ti jẹ gbogbo ara àwọn, ó ní wọ́n ní kò mọ bu eérú sí.
Bá ṣe á débẹ̀ tí wọ́n wọṣọ yìí débẹ̀ torí èmi ni wọ́n Pé tá a bá ti dé Pé tá a bá ti dé ìta, wọn ó lè Fọ́tò ńlá pé a fi kámẹ́rà wọn.
Fún oṣù 4 àbọ̀. Aṣọ ẹyọ kan. Ẹ bá kónú lálọ́.
Àwọn sọ́jà yẹn sàdà wọn, wọ́n sàdà wọn padà, wọ́n bá gbé wọn lọ́rọ̀, wọ́n sà fún wọn lọ́rọ̀ tó wọ́n bá ní àwọn sọ́jà yẹn bá ní báwo ló ṣe jẹ́, wọ́n bá ní kí wọ́n lọ gé irun wọn, kí wọ́n gbé gbogbo ẹ̀ pé sówó ń bẹ lọ́mọ ní òṣòwò. Wọ́n bá nà kí wọ́n gé gbogbo irun yẹn, wọ́n gbọ́dọ̀ lọ báyẹn. Ọba nà mú ní rárá, mo ní wò lè gé irun yẹn. Àwọn sọ́jà yẹn wà sọ fún wa pé wọ́n gbọ́dọ̀ ìyá wọn báyìí ká gbé wọn sórí Facebook o. Tá a bá gbé wọn sórí Facebook, wọn á ní kí lọ́sẹ̀ wọ́n sọ pé ìjọba sọ pé àwọn òṣìṣẹ́ àwọn bí iṣẹ́. Bí wọ́n ṣe wá sọ̀rọ̀ yẹn, mọ̀ká àwọn náà àti ẹ̀fẹ́ sọ̀rọ̀ mọ̀kà yín wọn lé kan náà. Mo bá ní bí wọ́n ṣe wà yìí, mo náà ń gbé wọn lọ sọ́sìpítù. Wọ́n bá láwọn promise wọn pé kò ní gbé wọn sórí Facebook.
Wọ́n bá ní bàbá ti jẹ́ bẹ́ẹ̀, ká bọ́ sọ yìí kò lára wọn.
Tí mo fẹ́ lò lóbìnrin yẹn sọ yẹn, àṣàwọn gan mọ̀ pé tó ń ṣẹlẹ̀ ò dáa. Àwọn military wa mọ̀ pé tó ń ṣẹlẹ̀ ò bójú mu. Wọ́n mọ̀ pé táwọn ń ṣe yẹn, ayé ń wu àwọn. Wọ́n wá ní kó má gbé ọkùnrin yẹn sórí social media o. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí pé ṣé wọ́n ṣe gbé wọn sórí social media, ṣé kò ní affect wọn? Kò sí affect kankan tó máa affect wọn lágbára Ọlọ́run. Wọ́n mọ̀ pàṣírí àwọn ti tú, kò sí tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ sọmọkùnrin yẹn. Oríyọmí tó dẹ̀ gbé wọn síta, ó yé, ó mọ tó ń ṣe. Kódà kò sẹ́ni tó lè sọ pé ibi tọkùnrin yẹn wà rí. Báwọn gan wà, wọn ò lè rí lágbára Ọlọ́run pẹ̀lú ibi tó ti dé. So interface Nàìjíríà rí, àwa tá à ń gbé bẹ̀ gan, ìfòròfẹ́mi la fi ń gbé bẹ̀ báyìí, torí ń tà dẹ̀ rí yìí yani lẹ́nu. Ẹni bá ti lọ tó ti lọ ṣàgbákò àwọn ará bíi tọ́sá ti tó ti rá sí wọn lọ́bọ̀, ó parí nìyẹn. Kíyàn kan dẹ̀ ti mọ̀, kó jẹ́ pé bàbá yìí ti mọ̀, kó má wà Nàìjíríà lásìkò yìí. Ẹ kó má wà Nàìjíríà lásìkò yìí. Ọ̀yọ́ State yìí ṣáá, wọ́n dẹ̀ lọ sínú òtẹ́ẹ̀lì ẹ̀, wọ́n dẹ̀ lọ gbé, wọ́n gbé ọmọbìnrin yẹn náà tí wọ́n bá ń bẹ̀. Ẹlẹ́fẹ́ gba 5 million, ẹni ẹlẹ́ni fún yín ní five, wọ́n gbé 5 million yẹn dání. Àṣekán tó dé, àṣọ ti pa wọ́n dànù, àṣẹ wọ́n ti pa wọ́n dànù. Ọlọ́kadà yẹn tó sorí burúkú jẹ́jẹ́, ọlọ́kadà tó ń bá wọn gbé, tó ń gbé ẹni tó ní àwọn náà ni wọ́n sọ pé ẹ máa gbé owó yẹn bọ̀ bí báyìí. Wọ́n wá gbówó yẹn dé tán, ẹ pa wọ́n, ẹ ti pa àwọn èèyàn wọn already. Ah, ṣé bí ìlú ìṣe ń lọ dáa? Ìjọba Nàìjíríà, èmi ń bi yín ni o. Tó bá ti jẹ́ bí ìlú ìṣe ń lọ dáa, ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Gbogbo ẹ̀yin olórí wa, ẹ̀yin nìyẹn o, Ọlọ́run nìyẹn. Ẹ̀yin lọ́balọ́ba, ládéládé, lóyè lóyè, ẹ̀yin nìyẹn o, Ọlọ́run nìyẹn. Ẹ̀yin gbogbo olórí ilẹ̀ Yorùbá, ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Kí la ṣe? Kí lẹ̀ṣẹ̀ wa? Ògbómọ̀ṣọ́ ò sáà ṣẹlẹ̀ Haúsá, kì í sáà ṣẹlẹ̀ Fúlàní, tó jẹ́ pé ní tó wà bẹ́ẹ̀ tó safe, ó tún rí kú hébẹ̀. Níbo ni ló tún kù tá a tún lè sọ pé ibi báyìí nílẹ̀ Yorùbá safe? Kò sí. Ọ̀ṣun nìkan ló fẹ́ ṣẹ́pẹ́rẹ́ díẹ̀. Gbogbo òlù tó kù nílẹ̀ Yorùbá, ó yàtọ̀ díẹ̀ ní lọ́ṣun, díẹ̀ náà ló fi yàtọ̀. Àtòǹdó, àtèkìtì, àtògùn àti Lagos, tí Lagos tiẹ̀ worst, Ògùn tiẹ̀ worst, Ọ̀yọ́ tiẹ̀ worst. Ìlú mẹ́ẹ̀ta yẹn, ah, kódà àti Lagos State, àtògùn State, àtọ̀yọ́ State, àtòǹdó State, àtèkìtì State, ó gbọ́ adárọ̀ Fúlàní ni o. Onímọ̀ ìsọfẹ́yìn tí ẹ wà nílùú òyìnbó pé home is the best lóòótọ́, ṣùgbọ́n ẹ rore o. Àwọn tí wọ́n wá sọ pé olóyè Sunday Igboho ń jambula ẹnu ẹ, ó ń bàlú jẹ́, ṣé ẹ ti ń rí báyìí? Ẹ̀yin tẹ́ ẹ wà nílùú òyìnbó, tẹ́ ẹ pé wọ́n Nàìjíríà, mo challenge yín, ẹ máa bọ̀ lé, ẹ máa bọ̀ kẹ́ ẹ máa gbogbo àwọn ibi táwọn apariwo pé kò safe, kò safe, ẹ fi confidence lọ bẹ̀, kẹ́ ẹ máa rìn, kẹ́ ẹ máa yan. Ẹ̀yin tẹ́ ẹ rò pé à ń dà lúrú pẹ̀lú tá à ń sọ yìí, ẹ máa bọ̀ lé. Come home, mo challenge yín, ẹ máa bọ̀, kẹ́ ẹ wá fẹlá, kẹ́ ẹ rìn, kẹ́ ẹ gbé mọ́tò yín láti bíbáyìí lọ sí Àbújá, láti Lagos State lọ sí Àbújá, ẹ máa bọ̀. Bẹ́ẹ̀ bá dọ̀hùn láyọ̀. Ṣé bí n ta gbogbo wa ń pariwo rèé, àtàwọn tó wà lóyìnbó àtàwọn wà Nàìjíríà, à ń sọ fún wa pé kíní yóò work mọ́, it's no more working. Ó tún kù kan tí màá fi kún.
Nǹkan méjì ni wọ́n fowó wa tí wọ́n ń gbà lọ́wọ́ wọn tó owó gbogbo àwọn tó ti gbé. Nǹkan méjì náà ń fowó yẹn ṣe. Tó bá ti gbowó yẹn bẹ́ẹ̀, wọ́n á lọ ra drug tó máa lò, oògùn olóró tó máa lò. Wọ́n á lọ ra àwọn ìbọn sí tó fẹ́ lò. Ìbọn tí Nàìjíríà ò rówó rà wà lọ́wọ́ àwọn arábí, owó ẹ̀ wà. Kódò yà mí lẹ́nu gan bọ́n ṣe béèrè five, torí pọ́n mọ̀ pé àwọn ti pa àwọn ẹni yẹn ni wọ́n ṣe béèrè 5 million. Kánà tí pa wọ́n ni orin tó ń kọ́ sí orin 100 million ni. Gbogbo ẹ̀ tó bá ti gbé sí 100 million, wọ́n fẹ́ gbọ́ jù bẹ́ẹ̀ lọ. Now, wọ́n á lọ ra ìbọn, ammunitions, gbogbo tó máa lò, wọ́n á lọ rà á. Ọ̀nà kẹta tí wọ́n ń pín owó yẹn sí ni pé wọ́n á gbé lọ jayé, wọ́n á gbé lọ lọ àwọn tí wọ́n wà láti Nàìjíríà nù wọn, wọ́n á gbé travel, wọ́n á gbé lọ lù wọn. Irú ẹ̀ ní nǹkan mú lọ́nà yẹn tí wọ́n intercept, torí pé Ghana, àwọn ò ní figbá kan bọ̀ kan nú àwọn òrànyàn jẹ́, wọn ò lè lọ freely nílùú tiwọn. Ìjọba lẹ́yìn tí gbọ́ pé Fúlàní lọ jí wọn gbé Ghana. Nàìjíríà nílẹ̀ ti rọ́jú, ibẹ̀ gan ní assemblage wọ́n sì Nàìjíríà ni. Wọ́n ránṣẹ́ síra wọn ni pé ẹ má bọ̀, ẹ má bọ̀, ó jẹ́ ọ̀fẹ́ wà Nàìjíríà, ẹ má bọ̀. Gbogbo wọn gbọ̀ngàn bàbá ti gbé wọn sì wọn kàn sanwó ni. Ta ló jẹ̀bi? Ta ló fà á? Ṣe bíjọba ni ṣáà láwọn ológun ni? Ṣùgbọ́n gbà tó jẹ́ pé yín wọn làwọn ológun wá wà, kódà àwọn tí wọ́n ń gbébọn wọlé ń gbé wọlé freely fún wọn ni. Ẹ wo example kan o. Ó lọ rìbọn yẹn mọ́lẹ̀, ó retí customer, lọ́wọ́ bá tó wọ́n wá mú un kó má wọn nìṣó níbi tí ó rí ìbọn mọ́. Àwọn tó ṣiṣẹ́ eléyìí, wọ́n rò pa lára àwọn sójà ọlọ́pàá tínú ń bí sí gbogbo òṣì tó ń ṣe táwọn ò gbàbọ̀dè, torí lára wọn, kì í ṣe gbogbo wọn náà o, àwọn kọ̀ọ̀kan sì wà tí wọn ò gbàbọ̀dè, tí wọ́n ń fún wọn jẹ gidi. Ẹ já wò mò ń bọ̀.
In dai ko bai yi ba ma, in su Adamu suna yi da naku ba da ma suna yi, kuna ɗaukan mutane duka da ma dai ba an samu.
Dogo kai.
Kun ga da mutane duba.
Ga kayan.
Ga kayan a nan su ne, ka ɗuguna kai a nan. Ka durƙusa. Ba kai bara ci gaba.
Kai kan kai tattauna. A ka zauna.
Bahaushe, azumin yau ɗin nan fa yana ba da wahala.
Ai jihadi ne muke.
Wancan duwatsu su ne Kamaru ko?
In ga duk wancan ne.
Haska masa yayin duba. Yawa. Ka sake sa itacen zai ɗan.
Kai kuna da kuka binne kayan nan?
Ni ne na binne.
Kai kaɗai? Ina ka bar sauran 'yan uwanka?
Sauran can na bar su, amma suna ji na ina sara.
Suna ji kana sara?
Eh. Tun da na gaya muku ba.
Akwai namu tanan ne? Oh, na ji motsi ne a cikin namu. Eh, aikin ku yana kyau ta jin ko ba.
Iya wayannan ne ko akwai wani?
Iya su ne ko akwai wasu?
A iya su.
Guda nawa ne kace?
Yanzu a nan guda nawa ne a nan ɗin?
Nan guda nawa ne?
Hanji na kenan.
Guda huɗu?
Gota kan huwata.
Ɗaya ba ta aiki?
Yawwa.
Wane iri ne wanda ba ta aiki?
Tona ku gani a
Nono magazin kuma guda nawa ne?
Magazin kowane da yana da magazin.
Duka bindigogin magazin guda ɗaya ne?
Da na uku da na huɗu duk akwai.
Ok. Akwai extra kenan magazin, akwai safiya ne ko babu?
Akwai safiya.
To akwai safiya guda ɗaya?
Ya wuce ma haka.
To safiyan suna da yawa?
Ina zuwa kaɗan.
Dauda, karɓa masa, karɓa ka ya shi Dauda, amma akwai gajiya.
Ja kawai, ja kawai.
Hankali, hankali.
Ja sama.
Yawwa, da ya to karɓa bindiga. Yawwa. Eh? Eh, riƙe.
Haska mun nan, ga wani a nan.
Akwai wani? Magazin ne. Yara, yara Baushe. Yara.
Kar su fashe.
Eh, kar bama bamai ne ba?
Eh.
Ba damuwa, ba zai tashi ban Allah ya yarda. Ku ba mu wuƙa kawai. Buɗe wannan kai kuma.
Kar a yanka leppol ɗin nan.
A bar wuƙa kawai tun da riga. Gurnet ba zai tashi ban Allah ya yarda.
A dolo yau tare mana duba. To. Ku taking cover fa, a kula da gefe fa, taking cover fa. Na ci kwa Sabiyanu, a kula da gefe gefe na sosai. To hankali fa.
Wannan mene?
Tukunya abinci ne ko?
Rabiu baya haska da kyau fa.
Dukkan mu karɓa mu yadda ya ɗauka ne.
Gashi.
Yawwa.
Dan gyara.
Tsaya, ko ya ki riƙe. Kai! Allah ka ba mu sa'a.
Kar ka buga, kar ka buga, dan kar ka buga.
Kawai. A bashi haka, a bari to kar wani ya ƙara. Ko dinga gyara baba ni zo mana da yara. Ka zo nan ka haska mana nan wajen.
Ka lutsa.
Wani kula bindigan ka. Ka kawo ta.
Ai dole sai an
Kula ta dan
Tana kulle. In za ka riƙe dai
A'a, ka yake zan riƙe.
Inusa duba mu guda biyu ko? Ɗauki ɗaya ka haɗa a Hankali ba.
Ba wace ce ba ta yi wannan ne magana?
Kai komanda. Kai.
Wannan ba a cike yake ba. Haɗa mana wannan. Haɗa mana wannan Adamu. Haɗa.
Wannan baya aiki.
Wani ba ki wannan?
Wannan ba ta aiki?
Kar ka buga.
Ku duba mana nan wajen. Kar ka buga mana. Kar ku buga. A ka duba tukuni ko akwai guda ɗaya.
Ko a toshe ne za ta saki.
A Dauda kar ku buga, kar a yi gaggawa.
Ibi mú wọn lọ tó lọ rì mọ́. Ẹ wo gbogbo ohun tó fẹ́ tà fún àwọn agbénipa. Owó tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn tán bá jí gbé, ara tán fi ń rà nìyẹn. Ẹni tẹ́ rí tọ́mú yẹn, Nìjẹ́rì ló ti wá o. Òun náà dè mọ́lẹ̀ tẹ̀ ń wò yìí. Bóun ṣe máa ń ta tiẹ̀ nìyẹn. Ó ti nílẹ̀ tó gbẹ́, á rí gbogbo tó wọ́n máa tà mọ́ bẹ́ẹ̀, wọ́n á lọ bá wọ́n á gbowó tó máa gbà. Àwọn army kan ló gbé o. Àwọn vigilante lẹ̀ ń wò yẹn. Àwọn vigilante, àwọn lẹ̀ ń wò yẹn, kì í ṣe army rárá. Àwọn army wọ́n máa fi pamọ́ ni, wọ́n máa kàn sí ilẹ̀ ni. Àwọn vigilante tí wọn ò gba àbọ̀dè, tí ọwọ́ ti tíyà ti dùn wọ́n nílùú wọn, àwọn ni wọ́n mú ọkùnrin tẹ́ ń wò yẹn. Ẹ wo ibi tí ó gbẹ́ tó rí kinní yẹn mọ́. Ẹ wo tí wọ́n tú jáde nulẹ̀ torí yẹn. Ẹ wo gbogbo ìbọn, ẹ rí bó ṣe dì bí òkun kalẹ̀. Ọta àbọ̀n ló di. Nìjẹ́rì ló ti gbé wá. Ó dẹ̀ níye millions of naira tó máa tà fún wọn. Nínú 100 million tí wọ́n ń gbà, ó ní wọ́n fi ń rà á. Adẹ̀lá níjọba kò burú báyìí gbà kan kẹ, kò sí gbogbo orú eléyìí ń gbà kan kẹ. Ẹ kò kúkú worst báyìí gbà kan. Ṣé bí ilé ayé kan náà yìí náà la wà gbà kan? Ó ṣe tó wá dà báyìí nísìn, á jẹ́ pé kankan ti wrong níbì kan. No more security. Security yẹn ti lack, ó ti mẹ́ẹ̀. N tó ń jẹ́ ààbò ó ti mẹ́ẹ̀ ló fà tọ́rọ̀ yẹn fi rí báyìí. Ẹ jẹ́ á gbàgbé ẹ̀, kò sí tó jàbò mọ́ nílùú yìí. Àwọn tó dẹ̀ wá di òṣèlú yìí, àwọn tó wà nípò yìí, ojú ò dẹ̀ tì wọ́n o, ojú ò tì wọ́n rárá. Gbogbo ọmọ ìlú yín wà ní wọ́n ṣoògùn oní fídíò ọmọkùnrin kan lọ́wọ́, ó dẹ̀ dùn mí, omi mọ̀ pé máa sọ̀rọ̀ débẹ̀. Ó jàjà wọ̀lú òyìnbó, ó sùn lẹ́lẹ̀ báyìí ni. Ó ní mo bọ́ o, mo bọ́ lọ́wọ́ Nàìjíríà, mo bọ́ lọ́wọ́. Ọlọ́run máa gbà wá, Ọlọ́run máa ṣàánú wa o. Gbogbo ẹ̀ náà ti fi fail. ASUU wà ní strike fún dídí oṣù 6, oṣù 6, ó ti ń lọ oṣù keje báyìí. A ṣe billions tiẹ̀ lówó tí wọ́n jẹ wọ́n. Lèmi sọ̀rọ̀ lánàá pé 1.4 billion yẹn ó ti sanwó ASUU. A ṣe billions tí wọ́n jẹ wọ́n, kódà ó ti fẹ́ wọ 1 trillion. Làwọn yẹn ṣe yarí pé tí wọn ò bá settle àwọn, àwọn ò ní wọlé. Promise and fail, promise and fail lọ fún wọn látijọ́ ìtẹ́lẹ̀. Wọ́n bá ti bá wọn sọ́nù wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́n ti sáré wọlé. Wọ́n bá ti bá wọn sọ wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́n ti sáré wọlé. Àwọn náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Lọ́tẹ̀ yìí, wọ́n ní rárá, owó yẹn ti pọ̀ jù, Gbèsè tọ́jú àwọn ti pọ̀ jù. Ẹ̀yin kẹ́ ń ra mọ́tò ńláńlá dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀, ẹ̀ gbégbèsè ayé gbàǹgbàgbàǹgbà, ẹ̀ fìyà já àwọn èèyàn kiri. Ẹ wá sọ ilé ayé dà wà lọ. Ẹ sọ Nàìjíríà débi tí ẹ sọ ìlú ìdíbi tí ò ṣe gbé mọ́. Yorùbá bọ̀, wọ́n ní bápá ò bá ṣe ká, bápá ò bá ṣe ṣán, èèyàn á ká sórí ni o. Bíbí bá pè pọ̀ yẹn ò bá ṣe, bí ò bá wọ̀ mọ́, ẹ rọra fún wa láyè ká máa lọ, kí Yorùbá dá dúró. Ó dá èmi lójú pé ààbò ilẹ̀ Yorùbá ò lè mẹ́hẹ̀ ní agbára Ọlọ́run. Tó bá jẹ́ pé adá wà ní kó já wà ládá ní sójà wà ládá lọ, ọlọ́pàá tí wà wà ládá ní gbogbo kíní wa. Èyíkéyìí Fúlàní kan tó lóun fẹ́ gbé wa pọ̀ bíkú, á ti rí solution sọ̀rọ̀ yẹn látijọ́ yìí. Àmọ́ ńgbà tó jẹ́ pé akọ́mọlùbọ́ ni, ẹ rí báyìí, Yorùbá ti sọ ọ́, wọ́n ní kàkà kí kìnìún kó ṣe akápò ẹkùn, oníkálukú ya mọ̀ ṣọdẹ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ìdí rèé tí Yorùbá láwọn fẹ́ ṣọdẹ àwọn lọ́tọ̀. Ìtí kìnìún ṣakápò ẹkùn wa tó, a kì í ṣọ̀lẹ o. Yorùbá kì í ṣọ̀lẹ. Àdàpọ̀ tán dà wá pọ̀ ló jẹ́ kíyà yìí máa jẹ Yorùbá. Arákùnrin yẹn, ó níyàwó lọ́hùn, ní ọmọ lọ́hùn. Báwo lọ́mọ àtìyàwó ṣe fẹ́ feel nísìnyí wípé bàbá àwọn wá Nàìjíríà, ó wá pàdé kú lójijì? Àwọn ìyá àti bàbá Rachel, ipò wo ni wọ́n fẹ́ wà sí? Àwọn olórí wa gbọ́ he l'Àbújá, ẹsẹ̀kẹsẹ̀ wọ́n ti fúnra wọn ní off ọ̀sẹ̀ 6. Wọ́n ti mọ̀ pé láàrin ọ̀sẹ̀ 6 sọ́sẹ̀ 7 yẹn, nǹkan á ti settle. Wọ́n sá lọ. Àwọn ṣe dúró, mẹ̀kúnnù ní kó forí kó. Ẹ̀yin kẹlẹ́ bàálù ìjẹ́ débi tó dé, ẹ wá fi mẹ̀kúnnù nìkan lẹ̀ ní sá lọ. Ó yẹ kí wọ́n dúró sàbújá yẹ kí wọ́n fèsì báwọn náà dálẹ̀. Ó yẹ kó lè fèsì ẹ̀ nínà ọ́, but they will never do that. Èmi ò ní kí Nàìjíríà dàrú o, ṣùgbọ́n bí Yorùbá bá láwọn fẹ́ lọ, ẹjẹ́ lọ, ẹ fún wa láyè. Ìta àfojúrí rẹ́dẹ̀rẹ̀dẹ̀ tá àfojúrí ti pọ̀ jù, rẹ́dẹ̀rẹ̀dẹ̀ yẹn ti pọ̀ jù. Wọ́n tún ti bọ̀rọ̀ wọn débi pé tán bá gbowó lọ́wọ́ yàn kan tún padà nù. Wọ́n fi ń ṣọlá ní tá fẹ́ bí wọ́n. Ṣáwọn àmì wa ọmọ ibi tán wà ní? Ṣáwọn ọlọ́pàá ọmọ ibi tán wà ní? Ó wá kẹ́ni fẹ́ kó tó fẹ́ síwájú. Who want to bell the cat? Ṣebí sójú wa náà ṣe ń pa gbogbo àwọn tí wọ́n ń pa àwọn arábí ẹ́? Arówó tulé, arówó tilé, kí ló bá lọ? Mánu fíkà tí mo fi hàn wáyé, ACP fíkà tí mo fi hàn wá, tán sọdá fọ́jú, tán tún sọdá láìdìde lẹ̀mọ́, tó wà bẹ́ẹ̀dìrìdì. Kí ni ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀? Colonel Ali ńkọ́? Mo sá ti gbọ́rọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta wá. Kí lẹ̀ṣẹ̀ táwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣẹ̀? Méjì tí wọ́n ti rán méjì sọ́run àpàpàǹdodo, ìkẹta wà láyé bí aláìsí. Wọ́n fọ́ lójú, wọ́n sọ́dá láìlè rìn mọ́. Ó yá, ẹ̀yin tẹ́ wo fídíò yẹn tí mo ti gbé wá fún yín, kò sí ẹ̀ṣẹ̀ tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣẹ̀ ju pé wọ́n fèsì àwọn Fúlàní lọ. Sunday Igboho, kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀? Kí ló dé tó dèrò Bẹ̀nẹ̀? Ìbí tó ní Fúlàní ni. So nísìn, gbogbo ẹni tó bá ti fèsì Fúlàní ti dáràn lọ́wọ́ Nàìjíríà. Niger, Niger, Niger ṣá òní wọ́n ń tọ́jú nísìn. Niger náà dẹ̀ ń tọ́jú, wọ́n fà wá ọmọ Nàìjíríà lẹ̀. The last person lèmi máa jẹ́ láti bá wọn nígbàgbọ́ pé ẹni olórí wa kọ́ ló wà ńbẹ̀. Òun ní ó ti ṣe rí, ó ti ṣe bẹ́ẹ̀ rí. Wọ́n ń dìbò bóyá United Nations, as I think, lọ́dún kan. Ó yẹ kó ọmọ Nàìjíríà kó jẹ ipò yẹn. That was bí 83. Ọ̀gá wa tó wà bẹ́ẹ̀ sí ló wà bẹ́ẹ̀ gbà yẹn. Ẹni gbàpò tí láti Nàìjíríà lọ̀gá wa dìbò fún against ọmọ Yíbò tó gbé ní Nàìjíríà. Ẹ má jẹ́ túṣu désàlẹ̀ kòkò. Lèmi fi sọ pé Ẹni tó yẹ ẹni tá ló wà bẹ́ẹ̀ ló wà bẹ́ẹ̀, kì í ṣe lòmíì. Báwọn ṣe máa ń ṣe tiwọn nìyẹn. Àwọn tó dẹ̀ mọ̀ tó ń gbìyànjú láti sọ fún wa ńgbà náà, nígbà tá a fẹ́ dìbò yàn wọ́n, á tètè gbọ́. Sórí tí ó jẹ̀kọ́, á padà rìn lọ bí tí ó ti jẹ̀kọ́, kódà kò jẹ́ kán dádé lé lórí, á bó adé yẹn bá wàá ra ń kò mọ́lẹ̀. Òun náà lọ̀rọ̀ wa, pàápàá jùlọ àwa Yorùbá yìí, á deserve nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa yìí rárá, tó rà wà nú ẹ̀ tó dìbò fún bàbá yìí, á wà nú ẹ̀ tó dìbò fún wọn. Àṣé àmọ́ ní àmọ́ ní ẹ bàbá dìbò fún wọn, bí kejì wọn náà bá dìbò fún kan náà, méjèèjì náà ní kí wàá níyàtọ̀. Fúlàní versus Fúlàní ni. Wọ́n dẹ̀ ti plan tó máa ṣe lẹ̀ bẹ́lẹ̀ yóò ṣe kejì àṣe. Ló ṣe jẹ́ pé n tó yẹ kárò ní kárò, ká fúnra wa brain, ká yára wa brain. Yorùbá, gbogbo àwọn tá a ṣe ń pariwo wọ́n Nàìjíríà ẹ Nàìjíríà ẹ ó lẹ̀ rí yìí o. Àwọn ọmọ Yorùbá ṣe rally ní Amẹ́ríkà, wọ́n dẹ̀ lọ síbẹ̀, wọ́n lọ sponsor àwọn tí wọn kì í ṣe ọmọ Nàìjíríà rárá. Wọ́n ní káwọn náà gbé, kí wọ́n gbé banner dání, kí wọ́n máa pariwo wọ́n Nàìjíríà làwọn fẹ́. Ṣé ọ̀rọ̀ yẹn ò bá wọn ṣé tó ṣe é pọ́ sétí Yorùbá pẹ̀lú ẹni tó ṣe nǹkan yẹn tí wọ́n dáṣọ fún wọn last year? Lọ̀rọ̀ tí mò ń sọ yìí, kó tó di pé àwọn èèyàn yarí kán tó get wọn. Báǹkì kan náà ti ń lọ fún wọn lówó ń gbà yẹn. Yes, non-Nigerians, àwọn tó kì í ṣọmọ Nàìjíríà rárá. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ìkìlọ̀ ilé mi ní kí n mú wá o fún ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tẹ́ ẹ wà diaspora pé ẹ ṣọ́ra lọ́wọ́ yìí o. Bẹ́ẹ̀ bá fẹ́ wálé, èmi ò ní ẹ má wálé o, àmọ́ ẹ rí pé ẹ ti secure ara yín dáadáa kẹ́ ẹ tó wá. Ẹ rí pé ibi tẹ́ ẹ rìn sí dáadáa, ẹ ti plan ẹ̀ síwájú kẹ́ ẹ tó wá o. The country is no more safe. Ìlú yẹn ò rọgbọ for now. Ẹ jẹ́ ká rò dáadáa síwájú ká tó ṣe o. Ọlọ́run ò ní jẹ́ á kó sọ́wọ́, àní ráàrin fẹsẹ̀ sùn, àní jẹni tán wá. Fúlàní ò ní jí wa gbé o, àní kúkú òjijì lágbára Ọlọ́run láyọ̀.
Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà,
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa,
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ, kádà dúró la fẹ́.
Olúkálukú dájú orúkọ bàbá rẹ̀
lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì gúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa.
A kì í bá ní tán ká fani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira